Ka ta ligda, eh. Mam me rat n wilg n bɛ t'a pãng ka yɩɩd maam la mam ka ta ligda, eh. Mam me rat n ning n ba ne masak bedr pʋga la mam ka ta ligda, eh. Mam me rat n wilga bãmba, eh, la mam ka ta ligda, ye. Ude, ude, la mam ka ta ligda, ye. Ude, ude, la mam ka ta ligda, ye.
Naba wẽnde m gota sõngre tɩ na wa bãng la pa kẽd ye. A papa log n basa maam na mama nem yã pa fãa tɛga maam m ye. Tõnd me lokre yaa rabre t'a mama yʋʋm paasde b logr poorem lokr pãna wã tall m yõod n wẽnde dɩ la m log t'a mama ket n vee ma kos n pɩta yaa bõe yĩnga m da war yaa ligda sabab n bõn fõm tɩ kɩɩba pa bũmb yem sãn beega yaa ligda sabab sã n paam ligd lebga sõma biiga dũni vɩɩm lebga wa arzãn pʋga fo sẽn pɛgd tõ ninga tɩ fo diplôme m dɩka yĩna wẽr n pele bala.
Rat n wilga bãmb kẽni mobil bɛda la mam ka ta ligda, eh. Mam me rat n wilg n bɛ t'a pãng ka yɩɩd maam la mam ka ta ligda, eh. Mam me rat n ning n ba ne masak bedr pʋga la mam ka ta ligda, eh. Mam me rat n wilga bãmba, eh, la mam ka ta ligda, ye. Ude, ude, la mam ka ta ligda, ye. Ude, ude, la mam ka ta ligda, ye.
Wẽnde sɩ tooga ya wʋsgo talem na ne sõma lebga wʋsgo ligd wata rabure tɩ ma be village tɩ bɩ be wagdgo me tɩ ya fa ne ne bãalga Nescafé ne falla tɩg n ve m sãma boutique n wa pida sõng sa pase kiume kɩtɩ rosa bada ligd ra kãra maana soab tɩ f pa tɩ n maala yaa ligda sabab m sãm kãng n fõkr n fʋg la m sãn bil taoora yaa ligda sabab. Wẽnde tʋm tɩ buudã fãa mam tʋmda me la pa yak n neng ye. Fo tʋʋm n paam bilfu tɩ yɛla wa gɩda tʋʋle rɩk ning be. Fo kõora ne kɩɩbã teegã yamba wẽnde. Fo megsã ne chauffeur teegã yamba wẽnde. Sãnem tuudã ne koakora teegã yamba wẽnde. Cerveau neb sẽng be tɩ ame ka yaa woto ma.